Well State.
Ọlọ́run.
Òòṣà.
Congratulations, Baba Lálùdé.
Congratulations to Baba Lálùdé. Òòṣà nìyẹn o, sórí. Òòṣà ti do ní mọ́tò. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni tàwọn èèyàn mi. Ọlọ́run ló ṣe é. Ẹ̀yin fans tẹ̀ support bàbá, àdúpẹ́. Tẹ́mi Ṣọbọlá, we are grateful. Anonymous, we are grateful. Everybody that supported bàbá, we are grateful. Mọ́tò bàbá ti jókòó, ó dẹ̀ dúró tán.
Ó rèé.
Sọ̀rọ̀. Mechanic wá dé, yàrá ní kó test everything, káyọ̀ pé gbogbo ẹ̀ tested and confirm ní, tó confirm everything. Wá wẹ̀ wo bóyá ṣáná bá a ṣí boot.
Ṣógbọ́lá, God bless you.
Bá a ṣí boot, ẹ máa bọ̀.
Inú rẹ̀ ó dùn, Ṣógbọ́lá.
Máa bọ̀, á ṣí bàbá mi, ẹ wá wo boot bó ṣe mú.
Cha cha. Hey.
Sọ̀rọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ àwọn ọkọ àwọn costume bí àwọn aṣọ òkú.
Ẹ wo gbà
Lálùdé ọ̀sà ẹ̀yọ̀gò ló jẹ́ káwọn èèyàn rí yìí.
Kẹ́ ẹ sí fìlà bàbá. Ah, ẹ dáwọn èèyàn rí yín.
Yóò wà pàdé ìṣèjú làwọn ti rí mi.
Ó wà.
Ẹ ṣàdúrà fáwọn èèyàn.
Àmọ́ wà á kọ́kọ́ àdúrà tiẹ̀ ló kọ́kọ́ síwájú.
Sá.
Nítorí wọ́n ní ìpìlẹ̀ ṣe ṣe Ọlọ́run Olódùmarè ò ní pa ẹ́ lójú.
Àmín.
Owó ò ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ò ní ṣàárẹ̀.
Àmín.
Ò ní ṣàárẹ̀ o.
Àmín.
Ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́.
Àmín.
Ìwọ náà ò ní kú dáre ilẹ̀ yìí. Wàá gbó wàá tọ̀.
Àmín.
Ah, Ṣógbọ́lá, ẹ ṣé o, ṣé ti rí nǹkan báyìí? Lójú ẹni là á ti mà kú sí ẹni, ṣe rí i pé àìkú rèé. Wàláì, mo ṣàárẹ̀ kan lọ́dún kan, mo jẹ́ kára ilé kejì ó gbọ́. Oṣù 8 dẹ̀ ni mo fi ṣàárẹ̀ yẹn.
Lójú wa ló
Mi ò jẹ́ kẹ́nìkan kan gbọ́ pé mo sick. I'm very grateful today pé kì í ṣe owó àárẹ̀ ni mo béèrè lọ́wọ́ yín, kì í wọ́n ẹ̀ fún mi lówó okú. Ire lẹ fún mi. Ká mọ́ ìtọ̀nà rẹ̀ àwọn tó bí ẹ dá, ìwọ náà sì máa jèrè tó dáa.
Bàbá mi. Àmín.
Mo dúpẹ́ gan, mo dúpẹ́ gan. Ọkọ̀ lélẹ̀.
Ẹ gbà Mr. Z, ẹ bá ń ṣe fídíò ẹjọ́.
Ọkọ̀ lélẹ̀.
Mọ́tò ti dé o, live láwà.
Live làwà.
Gbogbo èèyàn pátápátá, orúkọ mi ni Kamo State. Bàbá mi sì rèé, Lálùdé Òòṣà.
Yéè.
Mọ́tò bàbá ti dé o. Jọlọ bá ṣíbù ẹ làbí bí bá ṣíbù tu mọ́tò, bá ṣíbù tu mọ́tò yẹn ibi ẹ̀gbẹ́ ń bí ọkọ yẹn òbí. Mọ́tò bàbá ti dé o. Ẹ bá mi gbé láì fídíò yẹn wọnú mọ́tò. Ẹ gbé fídíò wọnú mọ́tò. Ẹ bá ṣí, ẹ bá ṣí. Mọ́tò bàbá ti dé o. Mọ́tò bàbá mi ò ṣàtìdé o, mọ́tò òṣà ti dé o. Ó mẹ́lẹ́lẹ́ o. Mọ́tò òṣà ti dé o, confirm ni o. Òòṣà, ẹ kú orí, ẹ máa ṣí fídíò yìí. Òòṣà, ẹ kú oríire o. Lálùdé Òòṣà.
Congratulations, Lálùdé.
Lálùdé Òòṣà. Inú bàbá dùn, àdúpẹ́. Èní ni birthday mi, ladies and gentlemen.
Abẹ́ẹ̀rí.
Inú mi dẹ̀ dùn pé èní ọjọ́ birthday mi Lélẹ́yìí ṣẹlẹ̀.
Gangan ni.
Ọlọ́run ṣe o.
Ọlọ́run ṣe o.
Bàbá mi, ọ̀kadà ti dópin báyìí.
Ó ti dópin.
Lẹ́yìn ilé bẹ́ǹsì láti rà fún mi.
Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ọ̀kadà ti dópin. Daddy, ẹ kú oríire, congratulations. Ẹ àṣà kọ́kọ́rọ́ ẹ̀dà náà.
Kọ́kọ́rọ́ ẹ̀dà káyà píkṣọ̀.
Kọ́kọ́rọ́ ẹ̀dà ẹgbẹ́ fún bàbá mi kọ́kọ́rọ́ ẹ̀. Kọ́kọ́rọ́ ẹ̀dà. Bàbá Lálùdé ti di onímọ́tò.
Onímọ́tò.
Bàbá mi ti di onímọ́tò gidi.
Mọ́tò rẹ̀lẹ̀rẹ̀lẹ̀.
Tó kún bọ̀ tó ṣáṣá.
Ọlọ́run.
Ẹ̀rí XLB ni o. Kí ẹ̀ ní ẹ ọ̀kẹ́ ẹ bá fún bàbá. Kí ẹ̀ nìyí o.
Kọ́kọ́rọ́ mọ́tò mi.
Ẹjọ́ ìwé mọ́tò dà?
Ìwé mọ́tò ti fún bàbá àwọn ìwé náà.
Ó sùn ìwé mọ́tò dà.
Ó sì ìwé mọ́tò yẹn.
Ìwé mọ́tò.
Ó nìyí o. Wọ́n ní wọ́n pé kán o.
Wọ́n ní wọ́n pé.
2002 ní mọ́tò wọlé, 2003 ní bàbá rà.
2022 ló wọlé.
Ló wọlé.
2023
Ní bàbá rà. Bẹ́ẹ̀ ni.
No, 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 no.
Ẹni bó ṣe tí kájá. Àti ìfọmọ́tò bó ṣe dé nìyẹn o.
Follow come tire everything.
Àti ìfọmọ́tò bó ṣe dé nìyẹn o. Bó ṣe dé nìyẹn o, bàbá ni o. Mọ́tò Lálùdé ni o. Mọ́tò òòṣà full option. Bàbá mi òòṣà, ẹ kú oríire.
Ọlọ́run, mo dúpẹ́ gan kàmọ́ o.
Bàbá mi.
Wàláì, wọn lè mọ kó mi lè ṣe nǹkan tó dáa fún èèyàn o. Ṣùgbọ́n ṣe rí báyìí pé koríko tá a fojú rí náà ní fọ́ ni lójú.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí? Ṣé ti rí nǹkan? Ọlọ́run á dúró tiẹ̀.
Ó ti end.
Ọlọ́run á wà pẹ̀lú rẹ̀.
Àmì àmì bàbá mi.
Bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ máa sọ̀rọ̀.
Ẹ ló ṣẹ́gun.
Ẹni kan pè é padà.
Ẹ pè mí padà, ẹ pè mí padà.
Bàbá òòṣà ti do onímọ́tò mi ìfẹ́ kí fídíò yẹn gùn jù. Minute wo la wà?
4 minutes, ok. Tó bá ti ṣe dáṣe ká parí ẹ̀.
Ká parí ẹ̀.
Bàbá mi ti ṣoríire, ó ti.
Kàmọ́ dídé lẹ̀.
Bàbá mi.
Wá rí pé ojoojúmọ́ tí n bá ti rí ẹ, máa béèrè pé mọ́mí ẹ̀ ń kọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ máa ń béèrè ọ̀dọ̀.
Èèyàn tó dáa ló bí ẹ. Wọn ò ṣe nǹkan kan burúkú sílẹ̀. Ẹ bó ti lè wù kó rí, nǹkan tó dáa náà ṣe sílẹ̀, nǹkan tó dáa ló bá, nǹkan tó dáa ló ṣe. Ọlọ́run Olódùmarè ó máa dúró tiẹ̀.
Àmín, bàbá.
Ọlọ́run máa dúró tiẹ̀, Ọlọ́run máa dúró tiẹ̀. Acting ẹ̀ yẹn kò ní sú gbogbo ayé. Bí tiwa ò ṣe sú èèyàn, kò ní sú gbogbo ayé. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan kàmọ́ Ọlọ́run. Mo tún happy birthday rédè, happy birthday gift rẹ̀.
Àbẹ̀tẹ̀ ó wọ̀ tẹ̀.
Ọlọ́run, Ọlọ́run,
Ọlọ́run sẹ́, Ọlọ́run sẹ́.
Ọlọ́run.
Máníjà bàbá tún Máníjà bàbá máa ń ná mi lọ́wọ́.
Ó ń lé bàbá.
Ladies and gentlemen, máníjà bàbá Lálùdé àbí báwo lọ ní máníjà yìí?
Òun ní landlord mi nìyẹn o.
Landlord yín nìyí.
Òun ló fún mi nílẹ̀ tí mo kọ́lé sí.
Àwọn náà fún yín nílẹ̀ tá a kọ́lé sí.
Tí mo kọ́lé sí ẹ.
Tààlà tó fẹ́ ṣe àwọn
Ta fẹ́ ṣe àwọn àtúnṣe bẹ́ẹ̀.
Kò sí wàhálà, gbogbo ẹ̀ la máa ṣe.
Ọlọ́run, Ọlọ́run. Old school nìyẹn o.
Lágbára Ọlọ́run, old school yìí, wọ́n ní wọ́n ń talẹ̀, wọ́n ń talé.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn bàbá náà dẹ̀ ni
Wọ́n ń ta block, wọ́n ń ta
Àwọn náà fún yín nílẹ̀ tẹ́ kọ́lé yẹn tí mo wá.
tí mo kọ́lé ẹ, tí mo kọ́lé.
Kò sí wàhálà bàbá, mo fi dá lójú gbogbo ilẹ̀kùn yẹn la máa ṣe.
Lágbára Ọlọ́run.
Màá kọ́kọ́ fún yín lówó kan lé nìna tẹ́ fún máa ra epo sí mọ́tò tó yẹ yín. Lẹ́yìn yẹn, owó àwọn ilẹ̀kùn yẹn náà a máa ṣe lé ní.
Àtowó celebration.
Owó celebration.
Tó bá rí báyìí.
Àwọn èèyàn ti dúró de bàbá.
Owó tẹ́ fi Kò sí wàhálà mi.
Wọlé wọlé o. Ọlọ́run.
Bàjẹ́.
Ọlọ́run.
Òòṣà.
Ìrọ̀lẹ́ a máa wá fún birthday.
Òòṣà.
Ẹ
Bàbá mi òòṣà.
Ẹ ṣé gan.
Bàbá, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Bàbá, Ọlọ́run ló ṣe yìí. Ẹ kí gbogbo ọmọ Nàìjíríà, kẹ́ ṣàdúrà fún gbogbo wọn.
Yes, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kópa yìí àtẹ̀yin tẹ́ ń lérò láti kópa, Ọlọ́run Olódùmarè á bùkún yín o. Ẹ ní kúkú òjijì.
Àmín.
Ire ire lédolóké, ire lẹ́ẹ̀mọ́ rí o.
Àmín, àmín.
Níre níre là á sọ̀rọ̀ àtàrí, ire lẹ́ẹ̀mọ́ rí o.
Àmín, àmín,
Mo dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé ni mò ń sọ. Mo dúpẹ́ gan, thank you very much.
Congratulations, bàbá.
Yes. Gapti nǹkan
Láti gbé kó ń bẹ o, káṣíwá ń bẹ o. Mo fẹ́ lọ láìfún káwọn èèyàn rí bó ṣe ń lọ pé audio kọ́ o, bàbá mi ò ṣá ti gba mọ́tò o, audio kọ́ o. Mo ní kí n máa sọ̀rọ̀ bí bàbá mi kọ́ ló lóòtú ní báyìí máa ń sọ̀rọ̀ ni.
Audio kọ́ o.
Bàbá sọ pé audio kọ́ o. Bàbá mi dáadáa, ẹ kú oríire.
Mọ́tò lásán kọ́ mo gbà, mọ́tò gidi.
Mọ́tò gidi, bẹ́ẹ̀ ni.
Mọ́tò gidi.
Mọ́tò gidi. Bàbá mi ẹgbà wọ́n bá mi ṣe fídíò yìí.
Mo dúpẹ́ gan.
Òòṣà ti do onímọ́tò lẹ́ni birthday. Bàbá mi ti post látàárọ̀ kan happy birthday sí mi. Fídíò yìí máa post tí màá fi ṣe happy birthday.
Ẹ la máa fi ṣe happy birthday. Ọlọ́run, Ọlọ́run, ó tó bẹ́ẹ̀, ó tó
Ẹ kí àwọn ọmọ Nàìjíríà lẹ́kàn sáṣẹ lọ láìpẹ́
Ẹ ṣé o. Nigerians tó wà ní home Abroad, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
and abroad.
I'm very grateful for what you have done for me. Everybody, ẹ ní táwọ́ náà.
Àmín.
Owó ò ní wọ́n yín.
Àmín.
Ẹ ní kú dànù.
Àmín.
Ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ẹ ní gbọ́mọgbìn lójijì.
Àmín.
Ẹ kọ́rọ́kọ́bọ̀ yín náà màdùgbèrè ìdúró abẹ́rẹ́. Mo dúpẹ́ o. Bàbá tó tún fún mi 3 million yẹn, mo tún padà dúpẹ́ o. Àtẹni tó fún mi 1 million yẹn náà, mo tún padà dúpẹ́. Gbogbo yín pátápátá, ẹ ní kàkùrùn, ẹ ní sọnù bí èéfín. I'm very grateful. Mo dúpẹ́ o. Ah, ọkọ mi lè ká mọ́.
Daddy.
Ire, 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 ire. Mo dúpẹ́ gan.
Ọlọ́run ló ṣe yìí. Bàbá mi Lálùdé ti do onímọ́tò o. Bàbá ò tún gọ̀kadà mọ́.
Láyé.
Láyé. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó lọ́jọ́ kan tí bàbá wa bá mi ṣiṣẹ́, mo á notice pé ọ̀kadà ni bàbá mi máa ń gbé wá every time tí wọ́n tó wá ṣiṣẹ́. Mo wá bí wọ́n pé kí ló ń ṣẹlẹ̀. Bàbá mi wá ní, à, ọmọ mi, kò sí mọ́tò ní kíní kan. Àṣà àpá gbogbo àpá àwọn ọmọ Nàìjíríà náà tó support wa. Mọ́tò bàbá ti dúró o, ó rèé o, bàbá mi ti gbọ́kọ̀ o. Ẹ ṣé, thank you so much for watching us. We love you, we appreciate you. Big shout out to Temi Shobola, the first blogger that posted the video. Thank you. We are grateful. I'm grateful. Baba is grateful. We are grateful. Everybody that sent gift to Baba, thank you so so very much. Ẹ ṣé.
Ṣógbọ́lá, you are welcome to new life. Ó máa jèrè nǹkan tó dáa lọ́dún.
Ẹ jẹ́ ká yà.
Owó mọ́nì.
Kámọ́. Kámọ́.
Ẹ rà.
Ẹ ṣe, ẹ má.
Bóyá ọ̀yá lọ.